Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i.
Yorùbá TV 247, ẹ bá wa pín.
Gbogbo ilẹ̀ tó sọ fún wàrà àti fún oyin àti sọ́ di ilẹ̀ tó kọ. Abacha ṣe tiẹ̀, Àtíkù ṣe tiẹ̀, Arẹ́gbẹ́ṣọlá ṣe tiẹ̀, ẹni tó tún fíríjì ṣe, ẹnìkan gbé láti ilẹ̀ ọmọ ilẹ̀, wọ́n gbé sẹ́yìn ẹ̀ṣin, wọ́n fi ṣe kọmíṣánná lẹ́kọ̀ọ́, wọ́n tún kówó sí lápò kó lọ ṣe election. Nígbà yẹn ló wà pẹ̀lú àwọn Alhaji Rabiu àti gbogbo ẹ̀ tí wọ́n jí owó tó fi kọ́ àwọn Kàbírù ní London, tí wọ́n ralẹ̀ káàkiri ọ̀nà lọ́wọ́ yẹn. Ẹ̀mí yẹn wọ́n bá mi sọ nínú pé nínú mo ń sọ fọlọ́run pé mo ń sọ nínú pálọ̀ yẹn, sáà bátìrì ti kú ní fóònù yìí sí, ó láìpẹ́ kúkú fẹ́ léyìí sinmi látàárọ̀. Olúwa wá sọ fún pé kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ kẹ́ ọ̀dẹ, kò rí bẹ́ẹ̀, mo ní bẹ́ẹ̀. Báyọ̀, ṣé kó wà nínú generator? No, ọlọ́lá, ṣé kó wà nínú generator? Olúwa Báyọ̀ ló wà, ẹ lọ tán. Ẹ̀mí yẹn wá sọ fún mi bí mo ṣe jòkó, iṣẹ́ tí mo dá fún, tí mo dá ẹ fún yìí, mi ò fẹ́ lòmíì, ibi tó ń lọ ló ṣe ń lọ. So bí Báyọ̀ ṣe sọ̀kalẹ̀ lọ, mo mọ̀ pé bóun ṣe ń lọ, ó ti change sí generator. Bó ṣe change generator tó, wọ́n mú lọ́dẹ, wọ́n mú lọ́dẹ, wọ́n tọ̀nà, mo plug phone, ṣe everything. So bàtà plug phone rẹ̀ tó ká ṣe everything, mo wá wò pé ṣé ọ̀run lọ́lọ́run wà àbí ibi ló wà? Ó ní ṣe bọ́n ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé ẹ̀mí mímọ́ olúkúlùkù tó ń bá ṣiṣẹ́ pé ṣe ló dúró tì í, pé ẹni tó ń ṣàgbèrè kò lẹ́mìí mọ́, ẹ̀mí mímọ́ ẹ̀ ò sí lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ mọ́. Dẹ́ni tó lu jìbìtì, ẹ̀mí mímọ́ ò ṣe kí ni, kò sí lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ mọ́. Ẹni tó lu agbárí jẹun, ẹ̀mí mímọ́ ò ṣe kí ni, kò sí nínú ẹ̀ mọ́. Ìyẹn lẹ̀rú máa fi bà mí tí bá rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Gbogbo àwọn tó ń bá wa ṣiṣẹ́ ní báyìí, kò sí ọ̀run nínú wọn. Gbogbo àwọn tí mo sì bá pàdé nínú ìṣẹ̀lẹ̀ àtàwọn tó kú, ẹnìkan ni mo tí ì rí, bàbá Oyègbàmí. Kó tètè mọ̀ pé òun máa lọ síjọba ọ̀run. Ó jẹ́ kí nǹkan ayé ó ń try láti level up láyé yìí. Ó ní school, ó ní báyìí, ó fẹ́ ìyàwó kìíní, ó fẹ́ kejì, ó bímọ, ó ṣe gbogbo ẹ̀. So but kì í ṣe nǹkan tó ń da fún nìyẹn. Ó ti yà láàárín ẹ̀. Tẹ́ bá wo àwọn ọmọ tẹ́ bí wọ̀nyí ń sìn, ẹ̀yin náà máa mọ̀ pé àwọn ọmọ yẹn ó likely kó ṣe rere. Ó likely káwọn ọmọ tá bí wọ̀nyí kó ṣe rere because ayé ti jòkó sínú wọn. Ibi tó ń channel ayé wọn tó fẹ́ lọ́dọ́ dojúkọ àbá àdìgbò wọn anytime tó bá dàgbà. Wọ́n lè bíyàn kéèyàn tún ṣe kí ni, kó tún ara ẹ̀ bí tí ẹ̀mí ló bá ṣe kí ni tó bá dàbí ẹ̀. When you look at the book of 1 Samuel, 1 Samuel 4, from verse 4, 5, 6, 7, 8.
Bẹ́ẹ̀ ni àwọn ènìyàn sì ránṣẹ́ sí Ṣílò pé kí wọ́n gbé láti ibẹ̀ wá àpótí májẹ̀mú Olúwa àwọn ọmọ ogun, ẹni tí ó jókòó láàrin àwọn kérúbù, àti àwọn ọmọ Élì méjèèjì, Hófónì àti Fíníhásì, wà níbẹ̀ pẹ̀lú àpótí májẹ̀mú Ọlọ́run.
Nígbà tí àpótí májẹ̀mú Olúwa dé bùdó, gbogbo Ísírẹ́lì sì hóyè tó bẹ́ẹ̀ tí ilẹ̀ mì. Nígbà tí àwọn ọmọ Fílístínì sì gbọ́ ohùn ariwo náà, wọ́n sì wí pé, ohun ariwo ńlá kí ni èyí ní bùdó àwọn Hébérù? Ó sì wá yé wọ́n pé àpótí májẹ̀mú Ọlọ́run ni ó dé bùdó. Ẹ̀rù sì bà àwọn Fílístínì, wọ́n sì wí pé, Ọlọ́run wọ bùdó. Wọ́n sì wí pé, àwa gbé, nítorí irú nǹkan báyìí kò sí rí. A gbé, ta ni yóò gbà wá lọ́wọ́ Ọlọ́run alágbára wọ̀nyí? Àwọn wọ̀nyí lé Ọlọ́run tí ó fi gbogbo ìpọ́njú pọ́n Íjíbítì lójú lé aginjù. Ẹ jẹ́ alágbára, ẹ sì ṣe bí ọkùnrin, ẹ̀yin Fílístínì, kí ẹ̀yin má ṣe ẹ̀rù fún àwọn Hébérù, bí wọ́n ti ṣe ẹrú yín rí. Ẹ ṣe bí ọkùnrin, kí ẹ sì jà. Àwọn Fílístínì sì jà, wọ́n sì lé Ísírẹ́lì, wọ́n sì ṣá olúkúlùkù sínú àgọ́ rẹ̀. Ìpani sì pọ̀ gidigidi. Àwọn ẹlẹ́ṣẹ̀ tí ó ṣubú nínú ogun Ísírẹ́lì jẹ́ 15,000. Wọ́n sì gba àpótí ẹ̀rí Ọlọ́run. Ọmọ Élì méjèèjì sì kú, Hófónì àti Fíníásì. Ọkùnrin ará Bẹ́ńjámínì kan sá láti ogun wá, ó sì wá sí Ṣílò lọ́jọ́ kan náà, tí òun ti aṣọ rẹ̀ fífàya àti erùpẹ̀ lórí rẹ̀. Nígbà tí ó sì dé, sì wò ó, Élì jókòó lórí àpótí kan lẹ́bàá ọ̀nà, ó ń ṣọ́nà, nítorí àyà rẹ̀ kò balẹ̀ nítorí àpótí Ọlọ́run. Ọkùnrin náà sì wọ ìlú láti ròyìn, gbogbo ìlú fi igbe ta. Élì sì gbọ́ ohùn igbe náà, ó sì wí pé, ohùn igbe kí ni èyí? Ọkùnrin náà sì yára wá, ó sì rò ó fún Élì. Élì sì di ẹni 88 ọdún, ojú rẹ̀ di bàìbàì, kò sì lè ríran. Ọkùnrin náà sì wí fún Élì pé, èmi lé ẹni tí ó ti ogun wá, lónìí ni mo sá ti ogun náà wá. Ó sì bí pé, èé ti rí ọmọ mi? Ẹni tí ó mú ìhìn wá sì dáhùn, ó sì wí pé, Ísírẹ́lì sá níwájú àwọn Fílístínì, ìṣubú náà sì pọ̀ nínú àwọn ènìyàn àti àwọn ọmọ rẹ̀ méjèèjì, Hófónì àti Fíníásì sì kú. Wọ́n sì gba àpótí Ọlọ́run. Ó sì ṣe, nígbà tí ó dárúkọ àpótí Ọlọ́run, ó ṣubú sẹ́yìn kúrò lórí àpótí lẹ́bàá bodè, ọrùn rẹ̀ sì ṣẹ́, ó sì kú, nítorí ó di arúgbó tán. Ó sì tóbi, ó sì ṣe ìdájọ́ Ísírẹ́lì lé 40 ọdún. Aya ọmọ rẹ̀ obìnrin Fíníásì lóyún, ó sì súnmọ́ ọjọ́ ìbí rẹ̀. Nígbà tí ó sì gbọ́ ìhìn pé a ti gba àpótí Ọlọ́run. Hallelujah.
Tí ẹ ní ìpayà, ẹ jọ̀ọ́, àwọn wo lẹ bá pàdé nínú ìṣẹ̀lẹ̀ lẹ́nu? Owó náà ń lé o. Kí náà lé? Owó. Kí náà tún lé? Ipò. Kí náà tún lé? Ìgbéraga. Òun làwọn ọmọ ọ̀ṣọ́fà ń lé o. Lẹ́yìn kí ni ló máa jẹ́ èrè wa nínú ìṣẹ̀lẹ̀ yìí ṣe? Ìjọmọ́lé wáyé mọ́, ìjọmọ́lé wáyé mọ́, ìjọmọ́lé wáyé mọ́. Ìwọ wọ́wọ́ ẹ̀. Ṣé Báyọ̀ lè sọ pé ìjọmọ́lé máa wáyé mọ́? Kí ni Báyọ̀ ṣe nínú ìṣẹ̀lẹ̀? Lẹ́yìn ìjọmọ́lé máa wáyé mọ́. Ẹ mọ̀ nǹkan tí Wọlé Johnson ṣe nínú ìṣẹ̀lẹ̀. Ṣé nǹkan tí Wọlé Johnson ṣe nínú ìṣẹ̀lẹ̀? Ṣé mo bí iná ṣe nínú ìṣẹ̀lẹ̀? No. Hallelujah. Kò sí ẹ̀. Ṣé nǹkan tí Bàdà ṣe nínú ìṣẹ̀lẹ̀? Àlè dájọ́ Bàdà. Ṣé tọ́ṣọ́ lè ṣe? Kò lè ṣe. Tọ́ṣọ́ ń kóyàwó jọ ni. Àwọn ọmọ ọ̀ṣọ́fà ń wọ́wọ́ ni. Wọ́n fẹ́ kọ́ mọ̀ wọ́n ní Kútọ́nù. Wọ́n fi tipátipá spread ara wọn. Wọ́n tún lọ sí ọ̀dọ̀ ọba Ifẹ̀. Wọ́n tún lọ síbẹ̀. Nígbà tí wọ́n ò rí bí ti ṣe revival. Mo bí inú àti tọ́ṣọ́ àti mo tún di wọ́n ló trace ìdílé ìyá àti tọ́ṣọ́. Wọ́n trace ṣé a ní ìdí ẹ̀. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀.
Hófínì àti Fíníhásì, ọgbà church náà ti tọ́ wọn títí wọ́n fi dàgbà. Ẹ wo bọ́n ṣe ṣe àpótí Ọlọ́run. When they were to learn properly from their father, they were busy stealing. They were busy extorting from people. They were busy body in the house of the Almighty. They believe God is sentimental. They believe God can bend the navigation. No. Light is light. Then worry tí mo kọ lójú àlá yẹn sí. One day we will go to heaven to give account. To give what? Account. Omi tí mo gbẹ́lẹ̀ lójú àlá àti fi wẹ̀. Bí mo ṣe jí, the Lord said, "Go and bath." Sir, omi yìí tutù, I have cold. Mo bá rò pé ṣé mo tún wá kí tó wá kí òtò mo ti wẹ̀? Mo tún wá jọ ìrírí. Then when you look at Psalm 37, kí ló tún sọ? Tó sọ lójú àlá yẹn.
Má ṣe ìkánjú nítorí àwọn olùṣe búburú.
Má ṣe ṣe ìkọlà Marcus. Be careful. Don't worry about what they are doing. Ṣé wọ́n ló wá wá fún wọn? But wọn ò lè lọ́wọ́ kankan. They are not making you comfortable. And that was true. Ó ní ẹ lára. Ní gbogbo ọ̀nà, ó ní ẹ lára. Bẹ́ẹ̀ bá wọlé ìjọba wọn wọn tó ṣe àfihàn ní ẹ lára. Jẹ́ kó ṣe é ṣe kó lágbára ni. Ṣe bó jẹ́ kó lágbára ni. Yes. Bóyá wò ó. Verísímọ̀ nìkan ló dá sí i. Verísímọ̀ ló padà wá pọ́sípò ṣúdì. Hallelujah. Then Johnson ló tún padà, Mobọ́lájí Johnson ló tún padà wá bọ́ sáyé ṣúdì. Níbí yìí sì gbogbo à ṣé máa tún kọ́lé yìí tán kí tó wá máa ṣe kòkó rí ta fẹ́ ṣe anniversary ààrẹ ni tó lè lọ close account yẹ kó tiẹ̀ ṣe fún 30, káwá wò bóyá 30 years tó ń bọ̀ tí ò tún ní sí láyé, ó máa wà láyé. Wọ́n pàdé ẹ̀ bá nípa kankan ń bẹ̀, owó tẹ fẹ́ dá ẹ fẹ́ fi jẹun, kò sí nǹkan tẹ ṣe é lẹ̀ tó máa bá ń bí yìí. Tí bóyá bá lọ, kí lálẹ́ rántí ẹ̀ fún bí? Ìyàwó Ọbásanjọ́ ti wọ́n ti lọ, kí lálẹ́ rántí ẹ̀ fún bí? Ó sunkún ìyà káàkiri nínú àgbèrè. Lẹ́yìn tó ṣàgbèrè darí, ó lóun àtẹnìkan sáìn pé a máa bá òun sùn, kò ní sọmọ. Ẹ jọ̀ọ́, níbo làwọn eléyìí ń lọ? Àti rí o, ẹ̀sọ́ ẹ̀sọ́, ṣé ó possible? Ẹ wo àwọn tó sì wọ́n ti mú ipa tí wọ́n ipa tí wọ́n ẹ̀ mọ́ mú ìtòsí mú ìyẹn ní àbáyọ mú wọn máa parun kọ́lọ́ máa jẹ́ kó parun. Wọn ò lọ́pọlọ, ó lè wọn ò ní bàbá, wọn mọ bàbá, wọn ò mẹ́ni kankan, kò sẹ́ni tó fẹ́ bẹ̀rù. Wọ́n jẹ ayé wọn káàkiri, níbo ló fẹ́ jẹ dé? Àwọn ọmọ tí bóyè fi sọ́kọ̀dà, kí ló dá padà? Kò sí ìtajọ lè mọ́ bóyè àtàwọn àna àbí títọ́. Where is heaven? Olúwa dẹ̀ mú ṣùgbọ́n bí ó mú ọlọ́lá ṣùgbọ́n bí ó mú bàbá tí fẹ́ tó ṣùgbọ́n bí ọkọ̀ jí mú bá bàbá tí fẹ́ tó sọ̀rọ̀ lọ́pọ̀ ó ti kọ́wọ́ ṣọ́ọ̀bù wá last ọdún tó kọjá ní wọ́n ní kò sí lọ́dún jọba ẹ̀ ọlọ́dún yìí ni, ọdún yìí ni. Nǹkan tó ń jí mẹ́ ti wọlé wò tó jí nínú ṣọ́ọ̀bù, kò mọ ewu tó ti ṣẹlẹ̀ nínú ṣọ́ọ̀bù yẹn ní òun ló bàjá lọ́wọ́ yìí. Ẹnìkan bá mú mi tọ́pẹ́ tajà ń bẹ̀ yẹn, tó bá ti bá tà ní sáà kan, akówó yẹn sáko, alọ́lé ẹ̀, akówó yẹn sáko, alọ́lé ẹ̀. Mo wá sọ fún àwọn mọ́mì tọ́pẹ́, má jẹ́ kọ́mọ yìí kú síbí, ọmọ yìí ń jí nǹkan bí yìí. Ó ní jọ mọ́mì tọ́pẹ́ fífi kò síbi tẹ́yọ̀ ti ṣe ló ti jẹ́. Mo ní kìí ṣe irú bí ọgbà yìí. Nígbà tó dẹ̀ bá wá yá, bí mo ṣe dé tàbẹ̀ yẹn, ẹ̀mí yẹn sọ pé ọmọ tó gbé pósí sórí, lágbájá gbé pósí sórí, Rihanna gbé pósí sórí kẹmọ́ ní bẹ́ẹ̀ yé, kí ló dé? Àwọn ní ipa ẹ̀ nínú bí kò jọ tèèyàn. Nǹkan tó wá wọ́n fi wọ́n á gbó fún wọ́n á pè é.
Wẹ́ mọ́, má padà bọ̀, wá ṣe ààbò kó lọ máa yíra nílẹ̀ àánú. Lọ máa yíra nílẹ̀ àánú o. Ibi yóò kì í ṣe bí téèyàn ti lè ṣàṣẹ́wó. Ibi yóò kì í ṣe bí téèyàn ti lè yarí. Ibi yóò kì í ṣe bí téèyàn ti lè wá ara. Ọlọ́run ti gbọ́. Olóhùn àlọ́ ṣe ààbò nínú ilé o. Ó dẹ̀ lọ. Nígbà tó máa fi di Friday lálẹ́, ó bẹ̀rẹ̀ ààbò yóò tilẹ̀kùn mórí. Nígbà tó di 30 minutes to 12 tó máa kó kojá kó parí ààbò, ọmọ ẹ̀ ọkùnrin tó ní ó lóun fẹ́ mú 7 Up. Rihanna wá lóun ò ní 7 Up sílé. Bí ilé àlájà ni, ó wá kúrò ní ṣọ́ọ̀bù tí wọ́n ti church yìí, ó cross sóde kejì láti ra 7 Up. Ó dẹ̀ ra 7 Up yẹn. Nígbà tó rà tó ní kó máa mú wọlé, ọ̀kadà tí ò tọ́nà, ó dẹ̀ gbà bẹ́ẹ̀. Ó gbé láti rí báyìí débi ṣọ́ọ̀bù kó tó wá ṣe làmọ́lẹ̀, ó ṣe kú yẹn. Nígbà tó wá di Sunday tá fẹ́ wọlé fẹ́ sìn, fóònù kan ring gbàrà, Nokia ayé àtijọ́ yẹn ni mo gbé. Hello, ó lóun ṣó ní o, kí ló dé? Ah, ó ní 10 minutes to 12 ní ọ̀kadà padì àná lánàá o, lóru láàárín ilẹ̀ tíṣú. Ó ní ha, ó jáde níjẹ̀bọ́ ní kó wà láàbò. Ìyẹn ni Ọlọ́run òkè yìí. Ọlọ́run tó bí Ọlọ́run òkè yìí. Àparí ẹ̀sìn ní Sunday lálọ́ sìnkú ẹ̀ sísànà. Ẹ jọ, bẹ́ẹ̀ bá fẹ́ ṣàgbèrè, òbó yún yín, ọmú yún yín, everything yún yín, ẹ̀kẹ́rù yín, ẹ máa lọ lé yín. Ẹ̀tẹ̀ bá délé náà pàpà, ẹ lè ti lérí ìgbàlà. Kẹrọ ti pé hey, nǹkan tá lose lé láìsàrè o. Psalm 137, only by the rivers of Babylon. When they were in Babylon, they never appreciate God. But they were having everything in an open way, in a simple way, in a miraculous way. From there, they gave birth to Daniel. And when you look at Daniel 1, Daniel 1 verse 8, then when you look at Daniel 2, from verse 16 to the end, when you look at the book of Daniel, Daniel 3, from verse 14 to the end. Then when you look at the book of Daniel 5, from verse 1 to 10, only he was given opportunity to serve. He was given opportunity to what? To serve. And Daniel served. Wọ́n ní ilé láti ṣe kí ni? Láti kẹ́ṣọ̀ ròde. Look at a footballer in Liverpool. Very prominent, prosperous young man. He has finished the medical for the time. The medical to go renew a new time, to continue a new time. The doctor said, "Don't go on flight. Don't travel with air. Go home and rest." Then he left the place. He called his junior brother. "We go by road, we go by ferry. Take the Lamborghini. Take me to the one to the ferry. We go by boat to London." Then on the way, the front tire got exploded, burst. Then the vehicle started somersaulting until the two of them burned to ashes. Ṣàgbára, ọ̀fẹ́ gbá bọ́ọ̀lù, tó bá ti lè rí bọ́ọ̀lù, tó bá ti lè gbàgbé sí club, tí kò bá pa ẹ́ nínú club rẹ̀ lọ. That's the end of you. Ta ló lè jẹ́ kó ṣoríire? Ọlọ́run. Ṣé Ọlọ́run ṣá? Ó ń dọ̀jì káàkiri. Wọ́n máa ń fẹ́ràn ẹni iṣẹ́ láyìíká. Máa wọlé lóru. Ẹ jẹ́ ká lọ sí church. Ẹ̀mí ẹ̀ ṣe bá wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká lọ sí church. Ibi náà kó yín wá tẹ̀ dàbí ọmọ ikú. Ẹ wá dàgbà tán, ẹ wá da èṣù. Ẹ ti dèṣù. Àbáyọ̀ ti dèṣù. Tó sì ti dèṣù. Àbúrò wọn náà tó wò wọ́n. That's how. A máa wó ẹ̀yẹ́ ń sìn. Àwọn ikú ara yìí jáde lọ. Tàbá ti bèrè lọ́wọ́ ìyá àbèjì, jọ́ta ẹ̀dá, Bíbélì ẹ̀dá, ó lóun ó ní tóun bá kà kò kì í yé òun, ọ̀tọ́ bá mówó wá, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan, ó máa yé ìyá àbèjì. Ó dẹ̀ jókòó ti for 27 years títí gbogbo àwọn ọmọ fi di wèrè, tó fi di tíbi, tó fi di tọ́mù.
Àbú wọn, àbú wọn. But ohunkóhun téèyàn bá fúrúgbìn, òun ló máa ká. Mo ti fà límọ̀ṣọ́lẹ̀ láti 10 years, 30, running to 30 years. Ẹ lọ wo nǹkan tí a rí bọ́m̀bẹ̀. When the disciplinarian left the place, left the place. Wọlé ma wà máa lọ, wọlé ma Kẹ́hìndé gbé báàgì ẹ̀, just go. Tó bá gbọ́ nǹkan tó jáde lẹ́nu ẹ̀ ń bẹ̀ yẹn, kò ṣe é gbọ́. Are these people Christian or believer? And here we've learned for you to be what? To be a believer. To be a Christian is not too far. Christian can move from one place to the other. Ẹ ò lọ church lé ní àwọn onímọ̀ lọ ẹ eléyìí tó súnmọ́ lé wa náà lọ sí. What are they dishing to you every Sunday? Níbi tó súnmọ́ lé yín yẹn. Ibi tó ti rọ̀ yín lọ́rùn lẹ́lọ yẹn. Ẹ ní lè gba grade tẹ́ ń bá bọ̀ tẹ́lẹ̀. Ẹ sá fún ìbáwí. Today, examine yourself. Some people are living today. Àwọn kan kú lẹ́nu, àwọn kan ti kú lánàá, àwọn kan máa kú lọ́túnla. Tag ti wà lára wa tí wọ́n ní sọ fún Ìyábọ̀ Òjó. Tag ti wà lọ́rùn Fẹ̀rẹ̀símọ̀ tí wọ́n ní sọ fọ́kọ ẹ̀. Tag ti wà lára Marcus táwọn táyé òrí ó dẹ̀ bá ṣeré. Tag ti wà lára oníbodè tó ló ń gbé nǹkan lẹ́nu ọ̀nà. Tag ti wà lára Báyọ̀. Hallelujah. Hallelujah. Nígbà tí orin ti sọ pé ìgbà tí mo gbá Jésù lọ́ba, ìgbà tí mo fúnra mi rò pé Jésù lọ́ba, tí mo wá gbà lọ́ba, ìmọ́lẹ̀ rẹ̀ ṣe kí ni? Ó yí mi ká. That was what happened in the life of Eli. Eli was rude from the beginning. When you look at the book of 1 Samuel 1:10, he was rude to that woman that has pain in mind. What the woman was facing at home, the prophet did not know. Even you can practicalize it. Ilé olórogún tí ìyàwó méjì ti bímọ sí, go and examine the place, go and pass through the place and see what is hell. Kò sí bọ́kọ̀ yẹn ti lè lówó tó hell níbẹ̀. Ilé olórogún ọgbà wèrè ni. Where mad people live. Government ń change every 10 minutes ń bẹ̀ ni. Ẹnìkan ló dẹ̀ ń gbógun tì. Tẹnu gbógun tì ọkọ yẹn. Then àwọn ìyàwó 17 bá dẹ̀ tẹ́mi ọkọ yìí bá ti bọ́, that's all.
Òun sì wà nínú ìbìnújẹ́ ọkàn.
Yes.
Ó sì ń bẹ Olúwa. Ó sọkún gidigidi. Òun sì ń jẹ́jẹ̀ẹ́. Ó wí pé, Olúwa àwọn ọmọ ogun, bí ìwọ ní tòótọ́ bá bójútó ìpọ́njú ìránṣẹ́ rẹ, tí o sì rántí mi, tí ìwọ kò sì gbàgbé ìránṣẹ́bìnrin rẹ, ṣùgbọ́n bí ìwọ bá fi ọmọkùnrin kan fún ìránṣẹ́bìnrin rẹ, nígbà náà ni èmi ó fi fún Olúwa ní gbogbo ọjọ́ ayé rẹ̀.
Hallelujah. Irú àdúrà wo la ń gbà ní ìṣẹ̀lẹ̀? Ẹ bá wa yọ ara nínú Kristi. Àbí? Fún orí rere ta ní, kí ló ṣẹlẹ̀ nísàlẹ̀? Ó ní wákàtí búburú ló dé tí yóò mú ayé yìí gbóná. Wọ́n ti tán. Wọn àwọn èèyàn kì í mu púpọ̀ ní Sunday torí àwọn àlejò tó wá pé, "Are you people all right?" Wákàtí gbóná ó dẹ̀ ti dé. Kí ló ṣẹlẹ̀ ní Nàìjíríà ń sìn? Tinubu kọ́ ni problem, Ọlọ́run ló gbé wá. Tí ara bá rọ ìlú, wọ́n máa dóúnjẹ nù. Tára bá rọ ìlú, wọ́n máa yẹ́yìn òkú padà. Tára bá rọ ìlú, wọ́n ní wọ́n ṣe anniversary ìyá wọn tó ti kú because of wastage. Tára bá rọ ìlú, tí èṣù jọba nínú ìlú, èyí ó gbàyàwó níyàwó. Dẹ́nìsì ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀, wọn ò mọ̀ pẹ̀lú ẹ lè ṣẹlẹ̀ láyé. Gbogbo ilẹ̀ tó sọ fún wàrà àti fún oyin àti sọ́ di ilẹ̀ tó kan. Abacha ṣe tiẹ̀, Àtíkù ṣe tiẹ̀, Arẹ́gbẹ́ṣọlá ṣe tiẹ̀, ẹni tó tún fíríjì ṣe, ẹnìkan gbé láti ilẹ̀ ọmọ ilẹ̀.
Wọ́n gbé sẹ́yìn ẹ̀ṣin, wọ́n fi ṣe commissioner l'Ékòó. Wọ́n tún kówó sí lápò kó lọ ṣe election. Nígbà yẹn ló wà pẹ̀lú àwọn Alhaji Rabiu àti gbogbo ẹ̀ tí wọ́n jí owó tó fi kọ́ àwọn Kàbírù ní London, tí wọ́n ra lẹ̀ káàkiri ọ̀nà lọ́wọ́ yẹn. Kò tí kò gbéraga ní time yẹn, kò tẹ̀sí bí kò ṣe ọ̀gbẹ́ni ní time yẹn. Tinubu yìí ló ń fà lọ, òun àtòyìn lọ́la. Lẹ́yìn tó ń fà débi tó máa dé, wọ́n tún ti lọ, ó tún lọ di gómìnà. Wọ́n tún ti lọ, ó tún lọ di mínísítà. Ó ń ṣaṣojú Tinubu nísìnyí. Máa yí dẹ̀ ti sọ̀rọ̀ ọ̀lẹ̀ tẹ́lẹ̀ pé ẹnikẹ́ni tó bá delegate òun nínú àwọn tó jẹ tó mu nínú ẹ̀, wọn ò ní bá ṣe time kejì, òun ní bá ṣe. Ẹ wo ènìyàn, ẹ wo ti Sẹ̀lẹ̀. Bàbá yẹn sọ tiẹ̀, ó lẹ́ni tó máa ṣe olórí Sẹ̀lẹ̀ kì í ṣe bí òun. Àwọn ẹbí ẹni kí òkú Ọ̀ṣọ́fà gbẹ́nu sọ́hùn. Àwọn ọmọ bí iná lọ́wọ́, ọmọ bí iná, ẹ mọ̀ pọ́mọ yìí ti fọ́jú, ẹnẹ̀ gbé wá ẹni kó wá head ìjọ ẹ̀mí. Kò ṣe revival, kò ṣe fílọ̀, kò múyàn wọ̀jọ́, ó ń léèyàn kúrò níjọ ni. Àmì òróró ìnìkan lórúkọ ojúmọ́ àtàtì Canada, àtàtì America, àtàtì London, àtàtì Germany, àtàtì gbogbo ẹ̀. Agbowó adúró ní France, agbowó disability. Ẹni tí ò ríran, ẹ wo lórí wa, ẹ wo gbogbo ẹ̀. Ó ní ẹ wo gbogbo aráyé, ohun ẹlẹ́yà ni ẹ. Ọjọ́ ìdájọ́ ti súnmọ́lé. Gbogbo ayé ló ṣe tó ti kọrí síbi míì. Hallelujah. Ẹ wo gbogbo ìrìn àjò wa. Are we thinking about heaven again? Ṣé Marcus òróbìnrin ní Canada? Ṣé Marcus ọ̀rẹ́ni tí ọkọ ẹ̀ kú ní Germany? Ṣé Marcus ọ̀rẹ́ni tí ọkọ ẹ̀ kú ní London? Ṣé Marcus ò lè jẹ tilapia ní London? Ayé ẹ̀ ò yọ torí ibi tí mò ń lọ. Ìyẹn ló fi tún fún mi lẹ́kọ̀ọ́ yẹn láwọn lóru yìí sí Psalm 37. Marcus, ka ẹ̀kọ́ yìí, fi wàásù fún àwọn àyànfẹ́ yìí. Gbogbo àwọn tí mo rí bẹ̀ kò sí Sẹ̀lẹ̀. They are all in suit. Ẹ má bu àwọn Pentecostal mọ́ o, kì í ṣe gbogbo wọn ló bàjẹ́ o. Ìgbà tí Sẹ̀lẹ̀ sú wọn, tí Kérúbù sú wọn, ló sáré lọ́bẹ̀ o. Olùṣọ́ tó fi gbogbo ayé wọn sìn, tó tún bọ́ ọmọ wọn sùn, tó ń bá ìyàwó wọn sùn, tó fi candle gbá wọn, tó fi òróró gbá wọn, tó fi gbogbo ẹ̀ gbá wọn, ló forí lé Redeem o, ló forí lé Deeper Life o, ló forí lé Mountain of Fire, ló forí lé ọ̀dọ̀ Abíára. They are not guilty. They were looking for salvation, but they never knew salvation is with them already. And look at what happened. After taking the Ark of the Covenant, the two people that Masha that took the covenant there was killed. The two priests, son of a priest. Where are you today? Are you still in Christ or in crisis? That is the trouble. That is the topic for today. Are you still what? Are you in Christ or you are in crisis? Because you are struggling. Omaku, Ademaku. Ó ní kí aró tí pé àwa yóò ṣáàkú. Àwa yóò dàbí omi tó ń dà sórí iyẹ̀pẹ̀. Second Samuel 14:14 tí a kò ní lè ṣàjọmọ́. Then Psalm 49 ká gbogbo ẹ̀ délẹ̀. Ó ní èrò inú wọn ni pé kí ilé wọn kí ó wà títí. Ilé Àjà, ilé Ìkòròdú, ilé Ẹ̀pẹ́, ilé Tinsmith, ilé Clapham, ilé Fọ́sọ̀, ilé outside London, holiday home. Then mélòó ló fẹ́ mú dání lọ́dún bẹ́ẹ̀?
Èrò inú wọn ni kí ilé wọn kí ó wà títí láé àti ibùjókòó wọn láti ìrandíran.
Èrò inú wa
Wọ́n sọ ilé ara wọn ní orúkọ ara wọn ní orúkọ nípa orúkọ ara wọn.
Wọ́n sọ ilé ara wọn àti àdúgbò wọn Orúkọ wọn.
Ṣùgbọ́n
Hallelujah. Hallelujah. Nígbà tá a máa fi dé orí òkè ilé Elisha, mo gbé caterpillar wá láti la gbogbo ọ̀nà. The caterpillar worked for 2 weeks. Mo sọ 680,000 ní 95. Then o ò lè rí nìkan ní gbogbo estate tí mo là yìí, kò sórúkọ mi mọ́. Ó yẹ kí n forúkọ mi síbẹ̀, kí n forúkọ mọ́ mi Tọ́pẹ́ síbì kan.
Kí fi Elisha wé síbì kan káwọn èèyàn tó dé. Ọ̀kí mo fẹ́ fi ṣe. And that made me to remember one afternoon. A young man came down the street here. When I'm working in what? In a big company. Thank you. What do you want, young man? Only, I want to put my name on that street. Are you part of the people that opened the street? Only no. How many plots of land do you have down there? Only one. Why did you come to me? He said, people in the street, some landlord said, go and take permission from him. I said, well, what I asked you, that you have never contributed anything. Ṣé o ti gbé grader wá bí rí? Ó ní ó tì. O ti gbé bulldozer wá síbí ní ó tì. Wọ́n kàn rí ẹ̀fọ́ lábàtà. Ó dẹ̀ tọ̀ bẹ́ẹ̀ bọ́ fẹ́ ní street name. So onígbéraga tó tó yẹn ni. Ó ga o. Tó bá bọ́ bá tó bá fẹ́ lọ ṣe nǹkan ẹ̀kọ́ kan mi. But róore o. Kó ṣe kí ni? Kó róore. Kó tó wá bá mi, ó ti register ẹ̀. So àwọn èèyàn lọ́wọ́ sọ pé Marcus ò ní gbà. Mo ti gbà mí tó máa rò pé mi ò ní gbà. Ẹ̀mí ti lè bá mi sọ̀rọ̀, mo gbà. Bó ṣe bá mi sọ́tọ̀ tó lọ, ọjọ́ kejì mọ́tò pa. Ọjọ́ kejì mọ́tò pa. Wọ́n rò wá sí i, kò rí street yẹn sójú. Ìyẹn náà pè ní ọlá street tó gba ẹ̀gbẹ́ church yẹn, ilẹ̀ Ọlákìtọ́ Street, ọmọ Abẹ́òkúta. Kò rí signboard post yẹn kó tó kú. Then when you look at Agbalajobi, in his house in Ikeja, an evil man said, Agbalajobi stole government money, that they are going to change the name of the street. He cannot be in a street where somebody who embezzled the Lagos State money. And the man came. Oh, but what happened to the evil man? He said, he removed the signboard. He removed the signboard. I said, oh. He removed it. And yes, okay. I collected an oil from the altar. Go down there. Let's go and do it. Where is the registration? Show it to me. Then we put an oil there. Then we put the peg back on Agbalajobi Crescent in Ikeja. So I said the man will come by 7 o'clock and he will remove the signboard again. But by 8:30, he will be in the mortuary. Àwọn olówó fẹ́ tó mọ́ níbo ní wọ́n tó ń sọ ní ìwọ́n ló fọ̀rọ̀ lọ mí. Then by the same time, 7 o'clock, the man came. Pé ṣé máa yí òkè gbọ́rọ̀, ó kàn park mọ́tò ẹ̀, ó yọ signboard ó jù sílẹ̀, ó lọ sílé ẹ̀. Bó ṣe wọlé lọ, he slumped and he died. Then by 8 o'clock, he was around mortuary Ikeja. And that's all. Sir, ẹni tán lọ́run ṣe tiẹ̀, ta ló lè kọjú ìjà sí? Be careful. Be careful. Don't come here in vain. Má wọnú church láì gbé Bible, wàá jìyà. Má wọnú church láì mú biro àtìwé. Tọ́rọ̀ Ọlọ́run bá ti sún àmà lọ́lé. If your father is a pagan, jayé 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 jayé, á take time kí ló àwọn ọmọ ẹ̀ tó lè gbà Ọlọ́run gbọ́. Inú fàájì, inú dúkùdù, náà ti rí wọn bí. That's all. That's all. So the topic this morning that you will take home, if you don't have Christ, you are swimming in crisis. You are swimming what? In crisis. Yesterday, about 40 people died in Texas, and they were still looking for 20 that got missing. And they've given them the warning that flood is coming. Flood is what is coming. But ó ṣe tí ikú. Etí ikú náà là ń ṣe ìṣẹ̀lẹ̀ mi wà ní ẹ̀sìn. Ó sùn, ó sùn, ó sùn. Ayé ẹ̀ ti bàjẹ́, ó sùn. Hallelujah.
Hallelujah.
Then ẹlòmíì tún gbá yìí ká church ìṣẹ̀lẹ̀. Wọ́n tún fún yàn lóyún nínú church ń bẹ̀. Àtúntò ya onígbàtà wà láyìíká lòun bímọ ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ó tún bọ́bìnrin sùn. Ó ti lose way. Ṣé ibi tó tọrọ kó fún wá gbàgbà káyé ẹ̀ yí padà? Tó ti lé ẹ kúrò nílé lórí tó bímọ mẹ́ta láyìíká. Is that how you do it? Who is at fault?
Is it God? Ẹni tó gbalé lórí ẹ, ẹni tó níṣòro, tó lọ sáyìíká sẹ̀lẹ̀ ní mìíràn ní Elisha everywhere, tó lọ máa lóṣù 3, tó dẹ̀ lọ́dún 6, ọdún 7, ọdún 10, èmi lò 27 years, 25 years. Kí báwo lọ ṣe tún lè dẹ́gbẹ́? Dẹnu owó tẹ jí bẹ̀ tí fẹ́ lọ fi kọ́lé ẹ̀kọ́lé tán. Ẹ lọ gbé bẹ̀ wọ́n ló máa fi rent. Wọ́n tí lé wọn bí. Who is wise? Who is smart? Ṣáwọn ló smart? Omi ọ̀fẹ́, iná nìkan lẹ̀ ń sanwó ẹ̀ for that for 7 years, for 10 years, for 11 years. Wọ́n rú obìnrin tó kúrò mẹ́rin sí nígbà tó gbé dé. Ìyàwó Ọbásanjọ́ ìtọ́ gbé dé tó lọ ìyàwó Ọbásanjọ́. Ó ti bà foam jẹ́ tó ní stroke. Ó ti tọ̀, ó ti bà foam, ó ti bà everything jẹ́. Nígbà tó gbádùn, tó lè rìn, tó lè sọ̀rọ̀, tó lọ, tí ò lè sọ̀rọ̀, tí ò mọ̀ ọ̀yàn. Bà foam yẹn jẹ́, ó sáré, ó kúrò láyìíká láì rólùṣọ́ àgùntàn, dodge lọ. Ṣé ó dodge lọ ṣá? Ṣé ó dodge lọ? Wọ́n dé Elisha, wọ́n wá yàrá, wọn ò kúnlé, wọn ò ní foam, wọn ò ní bedsheet, wọn ò bá yọ̀rọ̀ bá ṣe fẹ́ kọ́. Ó ní tí wọ́n bá gbọ́wọ́ Mósè sókè, ó ní ogun á máa ṣẹ́. Bò tó bá ti dé Elisha, tó bá ti dá yìíká ìṣẹ̀lẹ̀, wọ́n ro mọ́ ọwọ́ olùṣọ́ àgùntàn, wọ́n gbé wálẹ̀. Wọ́n fẹ́ kó nǹkan lára olùṣọ́, kó fi kún tiwọn. Ṣé ó lè work? Ṣé ó lè work? Kò lè work. Hallelujah. Hallelujah. Now when you look at the book of James 4, James 4, 1 to 5, James 4, from verse 16 to the end, it tells you a lot of things. Ó ní níbo lógun ti wá?
Níbo ni ogun ti wá?
Níbo ni wàhálà yìí ti wá?
Níbo ni ìjà sì wá? Láàrin yín akọ́, láàrin irú èyí akọ́, láti inú ìfẹ́kúfẹ̀ẹ́ ara yín tí ń jagun nínú àwọn ìlara yín. Ẹ̀yin fẹ́, ẹ kò sì ní. Ẹ̀yin ń pa, ẹ sì ń ṣe ìlara, ẹ kò sì lè ní. Ẹ̀yin ń jà, ẹ sì ń jagun, ẹ kò sì ní, nítorí tí ẹ̀yin kò béèrè. Ẹ̀yin béèrè, ẹ kò sì rí gbà, nítorí tí ẹ̀yin sì béèrè kí ẹ̀yin kí ó lè lò ó fún ìfẹ́kúfẹ̀ẹ́ ara yín.
Then lọ lọ wọ́n láti verse 11 again.
Ará, ẹ má ṣe sọ̀rọ̀ ibi sí ara yín.
Ara.
Ẹni tí ó bá sọ̀rọ̀ ibi sí arákùnrin rẹ̀, tí ó sì ń dá arákùnrin rẹ̀ lẹ́jọ́, ó sọ̀rọ̀ ibi sí òfin, ó sì ń dá òfin lẹ́jọ́. Ṣùgbọ́n bí ìwọ bá dá òfin lẹ́jọ́, ìwọ kì í ṣe olùṣe òfin bí kò ṣe onídàájọ́. Olófin àti onídàájọ́ kan ṣoṣo ní bẹ, àní ẹni tí ó lè gbàlà, tí ó sì lè parun. Ṣùgbọ́n ta ni ìwọ tí ó ń dá ẹnìkejì rẹ lẹ́jọ́? Ẹ wá nísinsìnyí, ẹ̀yin tí ó wí pé lónìí tàbí lọ́la àwa ó lọ sí ìlú báyìí.
Ọjọ́ pé báwọn ẹgbẹ́ lò láyé má ṣe kiri. Ó ní ṣùgbọ́n ẹ fi lé Ọlọ́run lọ́wọ́ pé tí Olúwa bá fẹ́. Tí Olúwa bá ṣe kiri.
Ó sì jù nígbà tí ẹ̀yin kò sì mọ ohun tí yóò wí lọ́la. Kí ni ẹ̀mí yín? Ìkúùkù ṣáà ni yín tí ó hàn nígbà díẹ̀, lẹ́yìn náà ó sì túká lọ. Èyí tí ẹ bá fi wí pé bí Olúwa bá fẹ́, àwa ó wà láàyè, a ó sì ṣe èyí tàbí èyí nì. Ṣùgbọ́n nísinsìnyí ẹ̀yin ń ṣe féfé nínú ìfọ́nu yín. Gbogbo irú ìṣeféfé bẹ́ẹ̀ ibi ni. Nítorí hallelujah.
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 Kí la tó fẹ́ ṣe o? Ẹ̀rọ àwọn ará ẹ̀pọ̀ jù. Kí la tó fẹ́ ṣe? Kò fẹ́ kẹ́ kú síbí ni. Ó fẹ́ kẹ́ lè jẹ́ èèyàn ni. Ó kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá. Ó tún gba ṣọ́ọ̀bù sọ́dọ̀ ọ̀gá ní opposite. Ó kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá bíi. Ó tún rent ṣọ́ọ̀bù níwájú ọ̀gá ẹ̀. Kí ló kí ni mí nìyẹn? Kọ́ ọ̀gá ẹ̀ kúrò láyé fún ẹ ní. Tẹ̀lé gba ṣọ́ọ̀bù. Ó kẹ́rù síbẹ̀ lọ́wọ́, ó ní stroke. Ta ló ṣe bẹ́ẹ̀? Ọlọ́run. You don't ever bite the finger that fed you. A ti gbàgbé Ọlọ́run jù. We have arrogated power to ourselves. That was why we are in crisis. A ti fojú olóore gùn kì í. Ta ló lóore? Jésù. Ta ló lóore? Áńgẹ́lì. Áńgẹ́lì tó pín tì wá ti mú lọlé àlè. Ó ti dé, ó ti àti gbàtí gbàtí gbàtà tá ń rìn káàkiri, àti mú lọlé babaláwo, àti mú lọlé ọlọ́tí, àti mú lọlé ibi ìgbéraga, àti mú lọ síbi ibi. Wọ́n dẹ̀ sọ fún wa wípé a lè control áńgẹ́lì yẹn.
That's Exodus 23 verse 20.
Kíyèsí, áńgẹ́lì kan síwájú rẹ láti pa ọ́ mọ́ ní ọ̀nà, láti mú ọ dé ibi tí mo pèsè sílẹ̀. Kíyèsí ara lọ́dọ̀ rẹ̀, kí o sì gbóhùn rẹ̀ gbọ́. Má ṣe bí nínú, nítorí kì yóò dárí ẹ̀ṣẹ̀ yín jì yín, nítorí orúkọ mi ń bẹ lára rẹ̀. Hallelujah.
Yes, sir. Nígbà tí wọ́n ní wọn ká tó dọ́dọ̀ áńgẹ́lì yìí pé Exodus 23 from verse 1 to 5, láti 3, 4, 5, 6, oníkẹ̀rọ ti pé.
Ìwọ kò gbọ́dọ̀ ṣe ìrìn èké, má ṣe ní ọwọ́ sí láti pẹ̀lú ènìyàn búburú láti ṣe ẹlẹ́rìí àìṣòdodo. Ìwọ kò gbọ́dọ̀ tọ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lẹ́yìn láti ṣe ibi. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọ́dọ̀ sọ̀rọ̀ ní ọ̀ràn kí o sì tẹ̀ sí ọ̀pọ̀ ènìyàn láti yí ẹjọ́ po. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọ́dọ̀ ṣe gbé tálákà ní ẹjọ́ rẹ̀. Bí ìwọ bá bá akọ màálù tàbí kẹ́tẹ́kẹ́tẹ́ ọ̀tá rẹ tí ó ṣìnà, kí ìwọ kí ó mú padà fún un wá ní tòótọ́. Bí ìwọ bá sì rí kẹ́tẹ́kẹ́tẹ́ ẹni tí ó kórìíra rẹ tí ó sì dùbúlẹ̀ lẹ́bàá ẹrù rẹ̀, ìwọ kò gbọ́dọ̀ yẹra láti ràn án lọ́wọ́, ìwọ ó sì ràn án lọ́wọ́ ní tòótọ́. Ìwọ kò gbọ́dọ̀ yí ẹjọ́ tálákà rẹ po ní ọ̀nà rẹ̀, tàkété sí ọ̀ràn èké, àti aláìṣẹ̀ àti olódodo ní kí ìwọ kí ó yóò gbọ́dọ̀ pa, nítorí èmi kì yóò dá ènìyàn búburú láre.
Hallelujah.
Hallelujah.
Kí ló sọ yìí? Ẹni tó ń ro tara ẹnìkan, tó ń ro tara ẹnìkan, ẹ jọ̀ọ́. Alàgbà bóyè iṣẹ́ ti jí àbẹ̀tún orun díẹ̀ sí. Ẹ jẹ́ alàgbà bóyè. Hallelujah, ọkàn wa bí lára ti sùn. Ẹ lọ jí. Bọ̀dá ẹ lọ yẹ̀yìn náà ti jí, ẹ ti sùn tẹ́lẹ̀, ẹ tún lọ jí. Ẹni tó sùn kó lọ jí ẹni tó sùn. Hallelujah. Ẹ sà ìkọjú sí pẹpẹ, wọn kẹ́yìn sí pẹpẹ. Òun bá òun sùn bí tó wà, ẹ̀sùn síwájú. Síwájú. Hallelujah. So when you look at the whole thing, kí ló sọ wá débi tàdé? Ìrònú wa. Inú wa ò dáa. The crisis persists, persists every day. Ẹni tó wà bí iṣẹ́ ìjọba fẹ́ jówó sí. Ẹni dání kọ́ lọ ṣaṣojú wa. Àwọn gómìnà Ọ̀yọ́, àwọn gómìnà Èkìtì, àwọn gómìnà Ògùn State, àwọn gómìnà Èkó, wọn ò tiẹ̀ ṣe bí wọ́n ṣe bí ọmọ ojú ọ̀rọ̀ lárí yàrá yòlò balabala. Wọn ò rò pé agbára is temporary. Wọn ò mọ̀ in another 5 or 10 years, àwọn gómìnà ilẹ̀ máa ń sìn láyé mọ́. Gbogbo àwọn wọ́n wọ̀nyí, gbogbo nǹkan tó kọjọ làwọn ọmọ máa ta dànù. Wọ́n á máa fowó wà láfíà káàkiri, wọn ò ní rí. Because ó ti ṣẹlẹ̀, Lamentation 4, Lamentation 5. Ó láwọn bàbá wọn ti ṣẹ̀. Àwọn bàbá wọn ṣe kí ni wọ́n ti ṣẹ̀. Ẹ̀wọ́n lè tí wọ́n ṣẹlẹ̀ ní chapter 5. Ó lómi tó yẹ ká mú lọ́fẹ̀ẹ́. Omi tó yẹ kó fà sádùúgbò. À ń bẹ́ kọ̀ọ̀gá. Wọ́n tún wá tóbi fún wa ní bọ́ọ̀.
Wọn kò sì sí. Àwa sì ń rú àìṣedéédéé wọn.
Àti ìlú àṣeyédé wọn.
Àwọn ẹrú ti jọba lórí wa, ẹnìkan kò sì gbà wá kúrò ní ọwọ́ wọn. Nínú ewu ẹ̀mí wa ni àwa ń lọ mú oúnjẹ wa nítorí idà ti aginjù. Awọ wa dúdú gẹ́gẹ́ bí arò nítorí gbígbóná ìyàn náà. Wọ́n tẹ́ àwọn obìnrin ní ògo ní Síónì, àwọn wúńdíá ní ìlú Júdà. Aṣọ àwọn ìjòyè rọ̀ nípa ọwọ́ wọn, a kò sì buyì fún ojú àwọn àgbààgbà. Àwọn ọ̀dọ́mọkùnrin rú ọlọ, àárẹ̀ mú àwọn ọmọdé lábẹ́ ẹ̀rù igi. Àwọn àgbààgbà dásẹ̀ kúrò ní ẹnu bodè, àwọn ọ̀dọ́mọkùnrin kúrò nínú orin wọn. Ayọ̀ ọkàn wa ti dá, a yí ìjọ wa padà sí ọ̀fọ̀. Adé A yí ijó wa padà sí ọ̀fọ̀.
Ijó wa padà. Hallelujah.
Adé.
Ta ló lè ṣe má dé sí? Ta ló lè ṣe má dé kó pàgbò? Èló làgbò? Àgbò tó yẹ kó gbé lẹ́yìn ìkùlé ẹ̀. Ta ló lè ṣe má dé yìí sí kó pa màlúù? Ẹ́ ibi tí ọ̀dà gbé wa nínú. Àwọn onímọ́tò agbé mọ́tò jáde ń sìn. Wọ́n rí epo, wọ́n wá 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 wá, gbogbo apárí sówó epo. Ṣe bẹ́ẹ̀ pò yìí ni Babangida ń pín lọ́fẹ̀ẹ́ ní time kan tó ra tírélà jọ? Wọ́n ní tó àwọn dealer bá ti tepo tó kọ́ wá sanwó epo.
Tó gbé fáwọn Julius Berger, ó tún gbọ́nà fún wọn, ó ló máa fún wọn ní crude. Ọmọ aláìlọ́pọlọ. Àwọn ọmọ Abacha ń gbé plane káàkiri, presidential jet tí tó fi já dànù. Ẹ wò lóyè náà. Hallelujah. Kí n tó parí ẹ̀ka tó mọ̀ pé àwọn crisis. Igbo l'accident, ẹ̀yà Igbo ó l'accident, wọ́n gbé hospital, wọ́n ní bó ṣe bleed, bó ṣe máa ṣe operation fún, wọ́n ní 500,000. Ó ní kí wọ́n jọ kó máa ṣe operation, kó má jẹ́ kó kú. Igbo nìyẹn, torí ẹ̀mí ara wọn ló fi wówó kiri. Then Yorùbá tó wá ṣe kí ni, ó tún wá l'accident, the same thing. Yorùbá tó l'accident yìí, wọ́n gbé hospital, ẹ̀jẹ̀ bò ó, kòkó ló ń ta, kòkó ló ń gbìn. Then kó kòkó tó so kó tó ṣe mí lórí ẹ̀sà, dókítà, má jẹ́ kí n kú, mi ò ní lè san 500,000, ṣé wàá gba three? Wọ́n negotiate lórí ibi tó ti kú. Yorùbá ni. Then ibi tó dẹ̀ tuntun wá l'accident padà, Haúsá l'accident, Fúlàní l'accident gbáà, apá yẹn kọ́, ẹsẹ̀ kan. Nígbà tó máa fi gbé dọ́dọ̀ private hospital, wọ́n ní ẹsẹ̀ apá àtẹsẹ̀ kọ̀ọ̀kan yìí, 5, 10 million ló máa fi tọ́jú ẹ o. Ó ní kọ́ máa worry, kọ́ mú check, kọ́ lọ sọ́dọ̀ CBN manager, kọ́ sọ fún pé Mohammed l'accident, ọmọ Súlẹ̀ Lamido. Ìjọba ló sọ bill tiẹ̀, wọn ò ná, wọn ò ná o. Kà mọ̀ pé a ti wọ gàù ti pẹ́, a ti wà ní crisis ti pẹ́, kì í ṣe Tinubu. A ti wà ní kíni, crisis ti pẹ́, kì í ṣe Tinubu. Hallelujah.
Hallelujah.
Manipulate, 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 manipulate. Then the crisis is getting deeper, deeper, deeper every day. Then àwọn tó máa ràn lóyè lọ́wọ́ èyí onínú wọn ti wá. Kì í ṣe ọmọ tí NEPA lọ lójú ẹ̀rí, òun ló máa lè mọ value iná. Kì í ṣe ọmọ tó l'accident lójú títì rí tí bàbá ẹ̀ kú sí títì, òun ló máa mọ pé a máa ṣe títì. Kì í ṣe ọmọ tí ọlọ́kùnrin mi ló tó gbé korobá sórí ló máa fi sí commissioner of water resources and everything. Kò ní kówó yẹn jẹ. Ó mọ̀ pé tap, ẹnu tap kò rómi, kò rí kànga sójú rí. Òun làwọn ló lè ṣe. Kì í ṣe ọmọ Ọ̀tẹ́dọ́lá, kì í ṣe ọmọ Amosun, kì í ṣe ọmọ Bọ̀dé George, kì í ṣe ọmọ Sanwó-Olú, kì í ṣe ọmọ Ambode. Wọn ò lè ṣe. Àwọn yẹn kàn wá ní wọ́n wá àti fíìmù, wọ́n wá jó ṣeré lórí stage. The originals are still on the way because aláti yapa, aláti yapa àti expire ní 2014. Ìyẹn náà fi kógun tí tó ń gbé Boko Haram wá, tó kó àwọn èèyàn, tó ń jí àwọn èèyàn kó, tí àwọn Fúlàní kó yàn pamọ́ láti kó Goodluck láyà jẹ, kó má bàa ṣe conference àmà fi pín bọ̀. Kò sígbà tá à ní pín because death is inevitable. It will come when it comes. Gbogbo àwọn tó ń dàrú wọ̀nyí, ọ youth náà ló máa orí round table ló máa ti pín Nàìjíríà. Just try the visual, let's see how it goes. Just like Soviet Union, we are in crisis, deep in crisis. If you are not in Christ, you are in crisis. If you are not in Christ, you are what? You are in crisis. Boye is in crisis. Olola is in crisis. Hallelujah. Bayo is in crisis. Omo Oshofa is in crisis. Adigun is in crisis. Because they don't know what will happen tomorrow. They didn't have a company. Àwọn aṣáàjẹun enterprises. Àwọn èèyàn ṣáà wá gbàdúrà lọ́la. Bàbá Tibetan is in crisis. Táwọn èèyàn bá ti wá ra lọ́fíìdà tó ti ra káàdì sí, kò ní ṣẹ́. No job. Tarazo tó ń ṣe ti expire ní 2000 ní 1999. Hallelujah. Ó ní má jẹ́ wà láyé gẹ́gẹ́ bí aláìsí láyé. Nígbà tẹ́nìkan bá ti lóun driver ẹnìkan, wọ́n pé ayé driver yẹn ti bàjẹ́. How can you be a driver? Nígbà tẹ́nìkan bá lóun jẹ́ cook, how can you be a cook for somebody? What do you want to become in life? Tẹ́nìkan bá jẹ́ òun mẹ̀gáàdì, òun guide ọgbà èèyàn kan wà nínú gate. Ẹ̀sà. Ṣé ó yẹ kó rí ẹ̀ṣẹ̀ ló gbá àwọn èèyàn débẹ̀? Ọ̀lẹ ọwọ́, ọ̀lẹ ojú, ọ̀lẹ àyà. The crisis started.
Ẹnìkan ló ń farm manager, ìyẹn tẹ̀sí ṣe é gbọ́. Ají gọ́ọ̀fà, ají ẹ̀fọ́, ají gbúre, ají àgbàdo, ají gbogbo ẹ̀. Àkòlọ́lé fún gbàgbé tí òun ló ní. These are the things. Agbẹ́mọ́tò lé ẹlẹ́wọ̀, wájú inú epo tí ń jìnnà ẹ̀, wájú inú epo petrol, wájú gbogbo ẹ̀, wájú tọ̀hún. Arírò ẹ̀ ń bírì. Àdẹ̀rí kò táwọn ọmọ wọn dà nígbẹ̀yìn nínú olè. Ṣùgbọ́n ó dẹ̀ sọ fún wa tẹ́lẹ̀, ó ní nígbẹ̀yìn pátápátá, a ó yin Ọlọ́run lógo. Bàbá tó fún wa ní gbogbo ẹ̀ lọ́fẹ̀ẹ́ tí ọ̀kánjúwà bá yé wa jẹ́. Haggai 1, Haggai 2, then Malachi 1, Malachi 3, then Malachi 4. Then he said in the book of Nehemiah, Nehemiah 2, then Habakkuk 2. He saw everything. Only pick up your pen, write this down and make it happen. Pick up your pen, write this down and make it happen. If you are not in Christ, you are in crisis. We are in crisis already. Either we like it or not, we are in crisis. Not all of us that entered the bed yesterday that will come out gallantly today. No. Not all of the people that go to Ikeja that will go out of today that will come back home. No. They are dying in Sokoto. They are dying in Calabar. I have a prayer point since April tí mo ń sọ, Olúwa, àwọn tó ń pa wá nígbàkúgbà àwọn àti ọwọ́ ayé ò lè ká wọn. Jọ fọwọ́ tọ́ wọn lọ́kàn. Fi ọwọ́ ṣe kí ni? Fi ọwọ́ tọ́ wọn lọ́kàn. Mo dẹ̀ tiri láti jẹ́ta, Olúwa ti gbọ́. Olórí àwọn tó ń pààyàn, Túnjí Bello, ó lóun surrender kó wò pààyàn mọ́. Ó sì máa sọ àwọn tó rọ bí àwọn Àtíkù, bí àwọn David Mark, bí àwọn olórí nínú ní àwọn tó ń fowó Nàìjíríà gbógun ti Nàìjíríà nígbà tí wọ́n rówó CBN jí mọ́. Ó ní Tinubu ò ṣe dáadáa. 4 trillion náà tí ìgbà lọ́wọ́ Emefiele. Four what? 4 trillion. Èló ló wà lọ́wọ́ Goodluck Jonathan? Èló ló wà lọ́wọ́ Alison Madueke? Èló ló wà lọ́wọ́ Patience Jonathan? Wọ́n ní lẹ́nu ọjọ́ 3, Patience ti lọ di, ó ti di doctor, ó ti ní doctorate degree. Ẹni tí ò lè sọ òyìnbó tó ń ta búkà, wọ́n ti ra certificate fún again. Níbo ló ti fẹ́ lò ó? Àbọ̀ fẹ́ fi ṣe permanent secretary ní state wọn. Dino Melaye tó lọ ń gbọ́ obìnrin wá fáwọn Tinubu, ẹ̀tọ́ wá fáwọn Ọbásanjọ́ àtàwọn Àtíkù, everybody, ó di commissioner, ó di minister, ó di senator. Then this is crisis is getting deeper deeper. Ẹni tí ìdí àgbọn bá ṣiṣẹ́ ló pàdé àgbọn tó fi oògùn sínú ọbẹ̀ ẹ̀gúsí fún. Buhari ló pa ìdí àgbọn, ó ló fẹ́ lọ bọ́ Ọbásanjọ́ ṣiṣẹ́. Then Ọbásanjọ́ kẹrẹ́ Bọ́lá Ìgè, ẹni tàgbé bàbá tó gbé Fọlábí tó gbé identity card fún Ọbásanjọ́ náà ń pa tiẹ̀ lọ, Babangida ń pa tiẹ̀ lọ, Àtíkù ń pa tiẹ̀ lọ, ẹni tó ní governor of peace, Abdulsalam, òun náà tún pa tiẹ̀ lọ. Àwọn police ń pa tiwọn lọ. Wọ́n recruit àwọn southerner, Igbo, Yorùbá, ọlọ́pàá wọn sí north. Nígbà tí recruit ẹni tí ò gbédè, tẹni kò lọ ṣiṣẹ́ nínú ibi tí ò ti gbédè. When the crisis is getting deeper and deeper, the best way out of this problem is to separate. Is to what? To separate. To have the state police, the park police, the street police, then everything can come to pass. Even while they are shouting Tinubu, Tinubu, you should talk about your governor who went to get the allocation and change the money to dollar and kill.
Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i.
Yorùbá TV 247, ẹ bá wa pín.